Ẹyẹ méjì ò kì í jẹ́ àṣà. Èmi ọ̀rẹ́ yín náà ni olólùfẹ́ yín, Dúdúyẹmí. Mo tún kí wa káàbọ̀ sí kíláàsì lónìí. Ẹ̀ẹ́dì òdùn bí? Báwo ni ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiwa? Ní gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi ní àkókò tí a wà yìí, mo kí wa, mo kí wa. Kí ni ohun tí a ó gbé yẹ̀wò ní kíláàsì lónìí? A ti ń yẹ orin òwe wò. Èyí tí a yẹ̀ wò kẹ́yìn ó jẹ́ láàárín àwọn olórogún. A tún fẹ́ tẹ̀síwájú nínú rẹ̀ náà ni ní orin tí àwọn olórogún èyí tí wọ́n máa fi ń pa òwe pasámọ̀ ní àárín ara wọn. Bóyá ìyàwó kékeré tó wò wípé òun ti wọlé ọkọ, òun ò tètè rí ọmọ bí fún ìgbà pípẹ́, tó sì jẹ́ wípé àárín òun àti àwọn orogún rẹ̀ kò dán mọ́rán. Irú ẹni báyìí òun náà lè fi orin tó wá fura sí wípé bóyá ìkan nínú àwọn ìyáálé òun ló ń ṣe òun, ló wà nídìí àìtètè rí ọmọ bí òun. Àwọn náà lè kọ orin òwe láti fi ẹ̀hónú wọn yìí láti fi hàn. Irú orin òwe wo òun ni wọ́n máa ń kọ? Orin òwe náà ó lọ báyìí. Ìyálé mi àgbà, mo ti kúnlẹ̀ mo bẹ̀ yín, jọ̀wọ́ jẹ́ ń rọ́mọ bí o, bíbí níyá mi bí mi, pàrékè, bíbí níyá mi bí mi o. Ìyálé mi àgbà, mo ti kúnlẹ̀ mo bẹ̀ ọ́, jọ̀wọ́ jẹ́ ń rọ́mọ bí o, bíbí níyá mi bí mi, pàrékè, bíbí níyá mi bí mi o. Irú orin eléyìí ó jẹ́ orin láàárín àwọn olórogún ni. A rí pé ní pàtó kò sọ ìyálé èyí tó ń sọ, ó sá sọ pé ìyálé òun àgbà. Eléyìí tún jẹ́ orin òwe mìíràn láàárín àwọn olórogún. Tọ́, a ó tún máa tẹ̀síwájú nígbà mìíràn ní kíláàsì lórí àwọn ìdánilẹ́kọ̀ọ́ wa. Kó tó dìgbà náà ná, ẹ bá wa pín àwo yìí, ẹ bá wa fi ránṣẹ́, ẹ fi ṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ èdè Yorùbá, tí wọ́n nífẹ̀ẹ́ àṣà àti ìṣe Yorùbá. Ẹ jẹ́ ká fi àwo yìí ká fi ṣọwọ́ sí wọn. Ẹ tẹ̀ka wípé ẹ fẹ́ràn wa, ẹ bá wa share rẹ̀, ẹ subscribe, ẹ bá wa ní ìpín nínú kíláàsì yìí. A ó sì máa pàdé láti ìgbàdégbà, a ó máa pàdé ní kíláàsì. Tọ́, ó dìgbà kan náà, ire lójú owó ń rí o.